Sure. Mo ṣe pé màmí ní Ghana ni. Mi ò fẹ́ kó ọkàn wọn sókè, so mo fi style béèrè lọ́wọ́ wọn pé orúkọ yìí o, báyìí báyìí. Wọ́n ṣàṣàlàyé fún mi. Louisa ò ní believe pé girl tó jẹ́ leader band wọn bí báyìí tí mo wá sí Nàìjíríà nítorí ẹ̀.
Okay.
Bàbá ẹ̀ ló pa bàbá wa. Same name. Orúkọ ìyàwó yẹn, same thing. Everything is exactly the same.
What? You don't mean it. So,
Let's go, let's go, boys, let's go. Move, move, move.
Ẹjọ́, ẹjọ́, jíìpù náà gbé. Ẹjọ́, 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 ìṣàánú ẹjọ́. Yẹ, yẹ. Ah.
Keep quiet.
Sorry.
Kọ́ńtọ̀kọ́ńtọ̀ wo ló ń sọ lẹ́nu tí ò dùn? Ó pèrè lọ́lọ́pàá. Ó ní ẹ̀ ń lé wọn, ẹ̀ ń fojoojúmọ́ lé wọn, ẹ̀ bá wọn. Èmi ẹ̀ lé wọn, ẹ̀ bá wọn. Ọ̀la ẹ̀ lé wọn, ẹ̀ bá wọn. Dúkìá onídúkìá dẹ̀ ń ṣòfò. Àìmọye owó olówó ló ń pòórá sọ́wọ́ àwọn ọmọ ọ̀lẹ. Àwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe. Ẹ̀dẹ̀ náà lé wọn. Ìjọba ò dẹ̀ fowó oṣù tí ń jẹ yín níyà.
Sorry, sir.
Pocket your sorry. Let me tell you something. Tí ẹ bá mọ̀ pé iṣẹ́ ọlọ́pàá ti sú yín, ó better kẹ́ lọ kọ ìwé gbéjẹ́ sílé wípé ẹ ṣiṣẹ́ mọ́. Kẹ́ fún àwọn ogúnlọ́gọ̀ èèyàn tí wọ́n ready láti sin ìjọba tọkàntọkàn, ẹ fún wọn láyè kó ṣiṣẹ́. And get out of my office.
I'm sorry, sir.
Get out!
Hey, come on, guys. You guys are not talking. You are not saying anything.
Louisa, so you can actually come back to us and ask us to come for an operation with you?
Oh, come on, guys. You should remember she's a dog.
Mike, how dare you talk to me like that? Now listen and listen good, everybody. I am not begging anybody to follow me to the operation. I am just asking if anybody is interested. So it's either a yes or a no. So don't disrespect my integrity, okay?
Yeah, Louisa. You don't have to talk in vain. And you, Mike, you went too far. How could you refer to us as a dog? How you talk sad? See boy, oh.
Don't talk to me like that, please. Don't talk to me like that, Lucy. Don't you ever.
Ṣé o fẹ́ sọ ọ́ dìjà ni?
Weren't you there when she was saying all sort of nonsense to us?
Yeah.
Have you forgotten all what she said? Have you forgotten? Okay, if then she's not a dog, why is she requesting for something she vowed never to do with us again? Why?
You still calling me a dog?
Do you know what? You can go with her alone. I'm out. What nonsense.
Mike! Come back here, Mike! Mike!
See wahala. Hey!
Ìwọ náà tún lọ.
Ebi di.
Jack! Jack! Ó fi mi àfiọkọ adẹ́n. Oh, fiọkọ.
Ah, Franca, ṣó ti gbàgbé irú ẹ̀dá t'Àrínọlá jẹ́ ni?
Mo mọ̀ náà. Tó bá jẹ́ nǹkan tó máa nípa lára fún ẹ ni, mi ò ní advice ẹ kó ṣe láéláé. And moreover, Bá jẹ́ ẹ̀gbọ́n mi, mi ṣáà lè tì ẹ́ sẹ́nu ikú.
Kò burú, I'll try, but ṣó mọ̀ pé mo really nífẹ̀ẹ́ Àrínọlá gan ṣá, and no other lady will take her place in my heart.
Just do what I've asked you to do and everything will be fine. Okay?
No problem.
Jẹ́ ìwọ́n máa lọ jọ.
Ó ti fẹ́ máa lọ ni.
Ah, mo ní láti máa lọ because kò rán mi wá bí báyìí. Ó kàn ní kí lọ bá wọn deposit owó cake fáwọn tó ń ṣe ni. So I have to go.
All right then, let me walk you.
Right now, get them out.
Gbogbo ọmọ tí àkàrà bá kó epo ló máa ń kó jáde. Ẹni tó bá ní àní bọ̀. Òun là ní dé bá. Ẹni tó bá ní àní bọ̀. Òun là ní dé bá.
Bridget, I must commend you on your efforts so far.
Thank you, sir.
O kú iṣẹ́ takuntakun.
Thank you, sir.
You are a strong woman.
Thank you, sir.
That's nice. Ah, but Bridget, I'm baffled.
Ṣé kò sí, sir?
One, a gbọ́ pé another set of gang wọ́n ti ń operate ní Nàìjíríà ń bí báyìí. Now this set of people, men and women, wọ́n operate pẹ̀lú bike, wọ́n dẹ̀ lo mask. Àwa gbọ́ pé they are from neighboring countries. But which of the country? We wouldn't know.
Ọkùnrin àti obìnrin wọ́n máa ń lo power bikes. Àwọn ọkùnrin ló máa ń sábà wa bike, but ìkan àbí méjì náà àwọn girls náà máa ń wa bike yẹn. Wọ́n lo mask láti Ghana náà ti wá, sir. A ní case wọn ní Ghana. Àti Ghana.
Are you suggesting they are from Ghana?
Sir, àti Ghana náà ti wá.
God. Oh, Bridget, what is this? What is this?
We got there. We got that girl.
That's it. I've got the power, you know.
We got it, girl.
Bọ̀ ṣé mọ̀ pé ọmọ yìí ò lè ṣá. Èmi rò pé irú nǹkan tá a ṣe fún yẹn, ó yẹ kó jáde tán ni, you know.
Òun náà mọ̀ pé àgọ́ dẹrùn. She dare not challenge.
Ah! Right on the home soil, we sealed the bitch up. We had it going on.
Yeah.
Seriously, we did.
But girls, I'm still not satisfied.
How do you mean?
Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò dédé jà, ẹṣin ò dédé pariwo.
Hello.
Akẹ́ṣinlógún tán.
Ah, ọkọ mi. Ṣé dáadáa ni?
Mami, ẹ lè believe ẹ. Ṣé group of girls tó ń terrorize wa ní Ghana, tó ń fún wa ní such a tough time, wọ́n ti wà Nàìjíríà báyìí.
Ẹ̀ẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹ ṣọ́ pé àwọn tí ẹni wọ́n ń terrorize wa ní Ghana ń bí báyìí, òun náà lẹ tún rí ní Naija yẹn.
Tó tọ́ ẹ wò, tó bá jẹ́ gbogbo intelligence reports tí mo kà, wàláì, I'm 99.9% sure páwọn girls yẹn ni. Ṣe pé iṣẹ́ mi ti di méjì báyìí.
Ó ga o.
Ẹ wo, ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́. Ṣé gbọ́?
Òkè wo ọkọ mi, ṣáà rọra ṣe. Kọ́lọ́run ọba kó bá mi fi ṣọ́ ẹ̀ ṣọ́ ẹ. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn?
I'll keep you updated on everything.
Jọ rọra, mo fọlọ́run bẹ́ẹ̀ o.
Yes, ma'am. Love you too, mommy. Bye.
All right, I love you too.
My mission here is not to lose, but to get Arinzo down for what his father did to my family. God, I'm not in Nigeria to lose, to do anything, but to get the bitch down.
Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò dédé jà, ẹṣin ò dédé pariwo. Akẹ́ṣinlógún tán, ẹṣin jagun tán, àtúnmẹ̀ṣin ọ̀hún àtúnfi borí. Ẹṣin bímọ kò wò ó, torí ọmọ tẹ́rí gbákú.
Ọ̀pọ̀ ọ̀daràn tó ń bẹ nígboro ẹ̀san náà ń gbà. Wọn ò dédé dájú.
And guess what, I'm not going to leave this goddamn country until I get her down. 'Cause hello, mommy.
Hello, my dear. Mo kàn ń wonder ní pé kí ló dé tí mi ò gbúrò ẹ̀ ń lé, ibo ló wà?
I'm in school.
That's good.
Mo kàn feel lonely nílé náà ni mo wò pé.
Àbúrò àwálé wá sùn alẹ́. Ah. All right. Okay, kò burú. I love you dearly, my. All right. Ṣọmọ jẹ́jẹ́. Ó dàárọ̀. Okay.
Kí n má fa ọ̀rọ̀ gùn, nígbà tá a máa dé operation ground yẹn, níṣẹ́ lára àwọn ladies tó ń jáde pẹ̀lú ìbọn wọn lọ́wọ́ àti àwọn gold tán lọ kó. Ṣé wàá rí nǹkan tó bí Arinzo nínú jù ni pé the leader of the gang unveiled her face for Arinzo to see pé òun lòun wà nídìí ẹ̀.
So, how does that affect me? However, ló fi máa rò pé mi ni mo set òun up.
Because the leader of the gang is your Ghanaian girlfriend.
What?
Yes, sọ fún o, ó ti mú eléyìí jẹ náà. Ọjọ́ tó bá tún try irú ẹ̀, gbòòrò àgbè.
Akẹ́ṣinlógún tán, ẹṣin jagun tán, àtúnbẹ̀ṣin ọ̀hún àtúnfi borí.
Louisa.
Ẹṣin bímọ kò wò.
No, it can't be.
Torí ọmọ tẹ́rí gbákú. Ọ̀pọ̀ ọ̀daràn tó ń bẹ nígboro ẹ̀san náà ń gbà. Wọn ò dédé dájú. Ló fi yẹ ká ṣọ́ra ẹ̀yin.
Hello?
Tó bá yẹ pé nǹkan tó gbọ́ òótọ́ ni.
Ìyẹn ò tí ì dáhùn ìbéèrè mi. Mo ní tó bá yẹ pé nǹkan tó gbọ́ òótọ́ ni, kí ló fẹ́ ṣe? Hand me over to the authorities? Hell no, I know you won't do that. Ṣorí jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Kékeré sì nìyẹn fún nǹkan tí mo ní in stock for her. By the time tí máa wà true pẹ̀lú ẹ, ó máa mọ̀. And mind you, tó bá try or anybody try láti stop me, oh my God, I bet you dare not.
Torí pé kí ni àwa mẹ́tẹ̀ẹ̀ta báyìí
la máa jọ jìyà ẹ̀ṣẹ̀ wa gbà bí mo ṣe sọ fún ẹ, lover boy.
But irú jákujàku ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yẹn náà?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, the only thing tó máa ṣe ni wípé kó kàn ṣe tèmi, Louisa. Láì jẹ́ bẹ́ẹ̀, gbàgbé. Ó dẹ̀ rántí pé mo sọ fún ẹ wípé bàbá mi ní empire ní ilẹ̀ Ghana, so I better kó ṣe tèmi. Nsẹ̀mí.
Louisa. Hello? Are you there? Louisa.
Jídé, fóònù ẹ ring o.
Hello, baby.
Hello, lover boy, báwo ni? Ó ṣe gan ni o. Wọ́n jíṣẹ́ ẹ.
Àwọn girlfriends ẹ tó rán sí mi, wọ́n jíṣẹ́, wọ́n tẹ̀ tún jí ẹ ju bó ṣe rán wọn lọ.
Nǹkan ni wọ́n fẹ́ sọ fún ẹ. Ṣorí látòní lọ títí tó máa fi jọ́
Ọlọ́run ní pé má jẹ́ kí èmi àti ẹ fojú kanra wa o. Nítorí
tá a bá fojú kanra wa, mi ò mọ ohun tó lè ṣẹlẹ̀. Ìwọ.
Ìwọ ló ń set trap fún mi lọ́dọ̀ àwọn girlfriends ẹ, àbí?
Òun fún wọn ní gbogbo informations nípa mi. Kò burú.
Bí ikún ló
Lóko ni bí pàkúté ni àjọ tẹsẹ̀.
But mi ò.
Àwọn àgbà bọ̀, wọ́n ní tá a bá ń wí fún ọmọ ẹni kó gbọ́. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn? Mo dẹ̀ sọ fún ẹ tó lórí ọ̀rọ̀ àwọn ọmọbìnrin méjèèjì, àmọ́ wọn ò gbọ́.
Wọ́n ní ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin òdèdè jà, ẹṣin òdèdè pariwo. Akẹ́ṣinlógún tán, ẹṣin jagun tán, àtúnmẹ̀ṣin ọ̀hún àtúnfi borí. Ẹṣin bímọ kò wò ó torí ọmọ tẹ́rí gbákú. Ọ̀pọ̀ ọ̀daràn tó ń bẹ nígboro ẹ̀san náà ń gbà wọn ò déédéé dájú. Ló fi yẹ ká ṣọ́ra, ẹ̀yin ọ̀dájú olójú kòkòrò tó ń fẹ́ rúgbà bùkún. Jàgídíjàgan olè alọ́nilọ́wọ́ gba ẹ̀yin lẹ́fà, ẹ̀yin lórísun gbogbo wọn. Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin òdèdè jà, ẹṣin òdèdè pariwo. Akẹ́ṣinlógún tán, ẹṣin jagun tán, àtúnmẹ̀ṣin ọ̀hún àtúnfi borí. Ẹṣin bímọ kò wò ó torí ọmọ tẹ́rí gbákú.
It is possible that Arinzo and the other gang know each other, that Arinzo invited them over to come and operate, to muddle up the investigation for the police.
You could be right, you know. Arinzo and her gang have been to Ghana to rob. This very gang came to Nigeria to rob.
You know, this is all conjecture, not based on any investigation, no powers. If we're looking at it that way, let me give you another angle. What if both Arinzo and the other gang are using the same informant? An international informant that works both in Nigeria and Ghana.
Okay.
I come across my informant. Can I report her please police station?
Where is it?
Isabella.
Who is it? You have A, the other one.
Is it my dress?
That's not from I don't see the last page. Let's put my last name to the other name, to the other page.
Good morning, Anne.
Good morning, ma. How are you?
How are you, my dear?
I'm fine. Sorry.
How are you?
I'm fine.
Oh, Jerry. Please, I have come to see how your friend is faring. Where is she? Could you fetch her for me?
My friend?
Yes.
You mean Louisa?
Of course. Which other friend of yours could I have been asking after?
Ma, we've not seen Louisa anywhere around this campus for the past 3 to 4 weeks now.
Yes. Yes, that's true.
You mean you don't know where she is?
Oh. Don't mind me. I just remember I thought she would be on campus.
Okay.
Okay, now, thank you very much.
All right, bye.
Bye. Bye.
Abiyamọ.
Madam, bye-bye.
Kó jèrè ọmọ.
Louisa, mom.
Olórun kábíyamọ kó jèrè ọmọ. Ṣé tómi jẹ́ ojú ní káwé àbí lọ sókè sódò má sinmi? Ìyà tábíyamọ jẹ lórí ọmọ pọ̀, dákun jẹ́ kó jèrè ọmọ.
Now let me give you another angle. Excuse me. Hello, mommy?
Yes, darling, báwo ni? How are you? Ẹ ṣe ṣe ń lọ dédé. Ẹ jọ̀ọ́ jọ̀ọ́, ẹ̀mí ní time púpọ̀. Ẹ ǹjẹ́ o bá àbúrò ẹ sọ anything nípa ọ̀rọ̀ girl criminal Nàìjíríà tẹ̀ ń wá káàkiri yẹn?
Why?
Ẹ ní sùúrù. Ṣé o bá àbúrò ẹ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ ọmọ ọ̀daràn tẹ́ ń lọ tẹ́lẹ̀ lọ sí Nàìjíríà tẹ́ ń lé wá tẹ́ ń wá kiri yẹn?
Kí ló?
Oh, please, my friend, don't question me. Nǹkan tí bá bẹ́ẹ̀ sọ ni kò dá mi lóhùn ẹ̀.
Ẹ mo ṣàlàyé ẹ̀ fún un.
Ó ṣàlàyé fún un?
Bẹ́ẹ̀ni.
Oh my.
Mami, kí ló ṣe?
Oh my God.
Abiyamọ Kó jèrè ọmọ. Ṣé tómi jẹ́ ojú ní káwé àbí lílọ sókè sódò má sí mi? Ìyà tàbí àmọ́ jẹ lórí ọmọ pọ̀, dákun jẹ́ kó jèrè ọmọ. Ìṣe ẹranko tó wọnú ènìyàn. Ìṣe èyí tó pa ìlú kọrùṣẹ́ ti gbọ́ yẹn. Ọ̀dọ́ ìwòyí àfi kẹ́ ẹ ronú ìbínú Ọlọ́run kò ṣeé dúró de ìparun ayérayé.
Ah, ẹ̀yin babes, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Gbogbo ń kọ̀ rẹ̀ ń kọ́ rẹ lọ́wọ́ báyìí. Afa really happen? Kí ló ṣe yín? Kí ló ṣojú yẹ kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Nítorí tiẹ̀ náà la ṣe dúró síta.
Kí ló ṣẹlẹ̀?
Franca, ìwọ dúró, kí ni mo ṣe fún ẹ náà? Kí la ṣe fún ẹ náà? Àṣé ìwọ ló wà ní ìdí gbogbo ọ̀rọ̀ yìí. Ìwọ ló ń fún àwọn ọ̀tá wa ní informations nípa wa. Abájọ, èmi náà rò ó. Ká tó di operation kan, wá ti débẹ̀, wá ti ṣáájú adébẹ̀, wá ti parí gbogbo iṣẹ́.
Ah, babe, Arinzo, leave story now. Mo ń jojú ayé now. Why you go talk say me go? I no fit betray anybody o.
Ó tún lẹ́nu ọ̀rọ̀, ó tún sọ̀rọ̀. Gbogbo àṣírí ẹ̀ ló ti tún ẹ̀yin girls ẹ̀ sọ fún ni. Gbogbo àṣírí ẹ̀ láti mọ̀. Gbogbo bí wà á ti Louisa ṣe ń pàdé, gbogbo bó ṣe ń fún ní information, gbogbo ẹ̀ láti rí i.
Luther.
Ìwọ.
Luther, who be Luther? Ta ló ń jẹ́ Luther?
Ó tún ṣe bí pé òun mọ Louisa. Ìwọ.
Babe, ah, if na joke, make you stop am jare.
Wá jẹ́ sọ fún ẹ, o ò ní láti pretend mọ́. Gbogbo nǹkan tó lè ṣe lọ́jọ́ kìíní àná, bó ṣe lọ parọ́ ọmọ ọlọ́mọ tó lọ jẹ́ kakọ̀ lọ waste ọmọ ọlọ́mọ dànù for nothing. Anyway, let me tell you, when you bite the finger that feeds you, you suffer forever. Bastard. Bọ́lá Tító, jẹ́ n rí ẹ. Má bọ̀ já lọ. Má bẹ̀rù, wọlé. Bọ́lá Tító. Àwọn àgbà bọ̀ wọ́n ní bí wọ́n bá ṣe ni lóore, ọpẹ́ là ń dú. Má bẹ̀rù o, má dẹ̀ fòyà. Nítòótọ́ tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ṣùgbọ́n mi ò fẹ́ kó bẹ̀rù. Mo fẹ́ san oore ni. Mo fẹ́ san oore. Sórí ibi tó wà yìí, ilé agbára ni o. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń wò yìí, òun ni mo fi ń ṣe agbára. Ṣùgbọ́n torí pé ó fi ojú ọ̀dàlẹ̀ hàn, ó fi ojú aṣebi hàn gbogbo wa pátá, ló mú mi mú ẹ wọ bíbá yìí. Bọ́lá Tító, kúnlẹ̀. Ṣùgbọ́n gbogbo àṣírí tí mo ti fi hàn ẹ́ pátá, ó dàwó, ó dìmùlẹ̀. Má dà mí o, má dẹ́gbẹ́ yìí o. Ayé ò ní bínú sí ẹ.
Àṣẹ.
Ò ní ṣílẹ̀tẹ̀.
Àṣẹ.
Wàá lọ re,
Máa bọ̀ rẹ̀.
Máa bọ̀ rẹ̀.
Baby, don't cry. Louisa, ẹnìkan ní pé kí n gbé gift fún ẹ.
Gift? Ṣé láti Ghana?
Báwo ṣe fẹ́ mọ̀? Ní kò wá sálẹ̀ lórí kí n gbé fún ẹ. Oh. Oh. Babe, wetin now? Ah, kí ló ṣẹlẹ̀? Yeah! Ah! Fuck!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Shit!
Oh my God!
Oh, fuck! Shit! Oh, oh, shit!
Níjọ́ náà mo sọ fún wípé mo mọ̀ pé irọ́ ló ń pamọ́ Fọlákẹ́, àmọ́ pretend. Ó ṣe bẹ́ẹ̀ ni wípé òun ò mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀. Àmọ́ wá jẹ́ kó yé o, mo jẹ́ kó yé wípé tó bá pẹ́ téèyàn ti ń dalẹ̀, ọjọ́ kan jọ́ kan báyìí ilẹ̀ adáyàn.
Òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá sọ fún mi pé omi Franca ló máa ṣẹ́ja jiná, máa jiyàn. You know, but come to think of it, báwo ló ṣe mọ̀ pé Franca ló ń dà wá látọjọ́ yìí?
No, it's not like I knew. Mi ò mọ̀, but mo kàn suspect ẹ̀ ni. Nígbà tó dẹ̀ yá, mo rí i pé suspicion mi wà right.
Hold on, please. Hello?
Arinzo, or what are you called? What is the freaking meaning of the freaking parcel you freaking sent to me?
Who's this?
Shut up! And stop pretending! I am Louisa.
Hey, Louisa. How are you? I'm sure you got the parcel. Did you like it? Well, that's just a tips of what I have in stock for you.
Stop, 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 Arinzo! Stop it! Now listen and listen good. I swear to my God, you will freaking pay for this, you bitch! I swear you pay dearly for this. I swear.
Hey, take it easy. Ah, don't work yourself up yet.
What? Oh. O fẹ́ máa mú mi ṣeré àbí?
Wèrè máa gbọ́ Yorùbá ṣá.
Now listen, Arinzo. Èmi àti ẹ, a jọ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Èmi Àrínzò, èmi Arínọlá, ọmọ Fìjàbí, kọ́kọ́rọ́ burúkú tó ń bẹ̀yìn ajá jẹ́.
I bet you pay with your freaking life. Take this freaking. Swear you pay for this. Swear.
So this is a lovely surprise, but ẹ sọ pé ẹ ń bọ̀ lẹ́kọ̀ọ́ náà.
Ẹ má bínú, èmi náà rò ti tẹ́lẹ̀ pé mi ń bọ̀. Nǹkan kan pàjáwìrì ló ṣẹlẹ̀ ní Accra tó jẹ́ pé mo láti wá sí Nàìjíríà.
Ṣé kò ṣe pé, one minute please. Hello? What? Ẹ mo ń bọ̀ nsìn sìn sìn, màá débẹ̀ nsìn.
Ṣé kò sí?
Ah, mami, ṣe rí àwọn bandits tá à ń lé yẹn àti ní information ibi tí ilé wọn wà. So a máa storm ẹ̀ ní straight up, a máa storm ẹ̀. Ẹ kàn lọ múra.
Jáde lọ nìyẹn.
Mo ń lọ nìyẹn, mami.
Sókè sódò má sinmi. Ìyá tàbí àmọ́ jẹ lórí ọmọ pọ̀, dákun jẹ́ kan jèrè ọmọ.
Alágbà àṣẹ. Adémi Àṣìkẹ́. Ta ni o?
Ẹ káàsán sá o.
Ẹ káàsán, ní sùúrù, mò ń bọ̀ o.
Ẹ káàsán sá.
Ẹ káàsán ma.
Ẹ rọra sá.
Yes ma.
Ẹ jọ̀ọ́ sá, Mrs. Fijabi ni mo béèrè.
Láti bo, ṣé kò sí?
Ah, ó sí. Ọ̀nà méjì àti Ghana ni mo ti wá wọn wá. Ẹ jọ̀ọ́, ṣé mo bá wọn?
Àti Ghana?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ wọlé.
Ẹ ṣeun. Mo ń bọ̀ o.
Jẹ́ 1.8 àbí?
Exactly. 1.8.
Èló ni wọ́n san?
₦1.2 million.
1.2.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàsán máa.
Ẹ káàsán máa o.
Ẹ rọra sá.
Ẹ káàsán.
Máa wọlé o. Áùdù, ṣé ò sí?
Ó àwọn madam wọn béèrè yín, wọ́n sọ pé àti Ghana làwọn ti wá, torí ẹ̀ mọ́ sọ pé kí wọ́n wọlé.
Ọ̀dà, ìwọ padà sẹ́nu iṣẹ́. Ẹ wọlé mà, ẹ wá jókòó.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ rọra sá.
Ẹ rọra o.
Ìwọ máa padà sẹ́nu iṣẹ́. Ẹ rọra mà.
Ẹ ṣeun.
Ẹ máa wọlé.
Yes.
Yes. Ghana.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ má sọ pé ìrántí ojú yìí mọ́ o.
Ẹ má bínú, mi ò rántí mọ́.
Mọ́mì Kẹ́mi Sọ́lá. Èmi Balkis ni. Yes, ọmọ ọ̀dọ̀ Mr. Olúkúnmi Mọ́rọ́láyọ̀, ọ̀rẹ́ ọkọ yín Mr. Adams Fìjàbí. Ah, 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 Balkis.
Ẹ kú ogún ọdún.
Yes, ma. Ẹyẹ méjì ò jẹ́ díẹ̀ ma.
Ṣé ò sí tá a rí yín o?
Ó sí mà. Ó sí, kó má bàa dẹ̀ sí náà ni. Ẹ láti bí ijọ́ mẹ́ta kan sìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan wọ́n ti ń ṣẹ̀ díẹ̀díẹ̀ nílùú Ghana, ó ti ń wó gbùdùgbùdùgbùdù lọ́hùn yẹn, ó ti wá di pé ó fẹ́ wá dá wáyé sí bíbá yìí nílùú Nàìjíríà. Kọ́lọ́n má dẹ̀ jẹ́ kó dá wáyé yẹn náà ni. Ẹ̀yin àgbà náà dẹ̀ lẹ́bọ̀ ẹ ní kójú má rí bí gbogbo ara lòògùn ẹ̀. Ìyẹn ni mo ṣe wá ní pé òkè ó di dandan fún mi kí n wá yín kàn.
Kí ni ìṣẹ̀lẹ̀ náà?
Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọ̀gá mi àtọkọ yín, kò sí kankan nú ẹ̀ tó ṣẹ̀yìn mi. Lọ́jọ́ náà lọ́hùn-ún, ọkọ yín gbé iṣẹ́ kan wá fún ọ̀gá mi.
Fìjàbí.
Rọ́láyọ̀.
Mo rí wẹ́rẹ́ báyìí.
Àbí?
Ọ̀gá, báwo ni?
Ah, mo wà pa, ìwọ ńkọ́?
Mo dúpẹ́ lọ́lọ́run.
Ẹ rà sà.
Ah, ó ṣe
Ṣé o sì tí mo rí ẹ ṣá?
Ah, well.
Ṣé mo lè máa lọ sà?
Jókòó tí n tàṣẹ tó bá kàn ẹ́ ṣùgbọ́n.
Rárá sà, bóyá ẹ lè ní ìdí nǹkan kan ni mi ṣe béèrè pé ṣé kí n máa lọ.
Bó ṣe máa lọ ṣiṣẹ́ tiẹ̀ tó ń ṣe, kí ni tí pẹ̀lú tí wọ́n á ní báyìí báyìí?
Má bínú sà.
Yeah, well, sure. Ṣé ti rí business kékeré kan ni mo gbé wá?
Business kékeré?
Yeah.
Ṣé iṣẹ́ wa tí a jọ mọ̀ ń pẹ́ yìí nàbí mi?
Irú iṣẹ́ mi wò la tún mọ̀?
Àmì àdúgbò.
The same business náà ṣe náà Look, ṣé o rí Mọ́ráláyọ̀, ó ní àwọn guys kan, wọ́n ní di ọjà 120 kilos.
Èmi ò mọ̀ lọ ní o.
And then Yeah.
120 kilos. Ọ̀rọ̀ àgbẹ̀ máa ní interest nínú ẹ̀. Ìyá tó dárúkọ yìí sìn báyìí.
Nǹkan tí ṣe gbé kinní ẹ̀ wá nìyẹn because actually lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò ní lọ́wọ́. So mo wá rò ó pé ah, ta ló tún ní wẹ́ ọ̀rẹ́ mi rèé now, kàkà kéèyàn tún wá máa gbé owó ilé lọ síta. Yeah, but ìyẹn gangan kọ́ ni kókó bẹ̀. The major issue ni pé mo máa fẹ́ within the period of exchange, ká stake àwọn boys yẹn up. But èmi ò lè lo àwọn boys tèmi because wọ́n máa fúnra. So mo fẹ́ kí wọ́n send àwọn boys yẹn wá. So tá bá ń change pé owó ni o, ọjà ni o, àkọ́kọ́ gbọ́ ẹ̀. Yes.
Kò ṣe nǹkan kan tó le náà, but is that what you want?
Totally, completely, nǹkan tí fẹ́ nìyẹn.
Okay.
Kí ni terms ta fẹ́ fi ṣe deal?
Terms mi wo la tún fẹ́ lò is 50-50. I brought the deal.
No, kò má tà náà. Ìwọ tó mú deal wá, ìwọ nìkan ni. Ṣé mo yẹ àwọn tá a máa jẹ́ lọ́dọ̀ àbáyé? Let it be 60-40.
Ṣó ti rí 50-50 tí ń sọ yìí torí pé àwọn boys títí ẹ̀ tó fẹ́ kó wà ní. Other than that, kò bá jẹ́ 60-40. I would have been taking 60, mama fún ẹ 40. You don't know anything about it. Mo kàn lè dídì gbé business yìí lọ síta náà.
For hearing lásán, ọmọ yẹn tó jẹ́ ni kí ló ń sọ yìí, ó ń sọ pé mo kàn.
Mọ̀rọ̀láyọ̀, má gbàgbé ẹni tó ń bá sọ̀rọ̀. I have my own armies tó máa ṣe iṣẹ́ yìí, á lè jẹ́ neat.
Ẹrù tí ẹ kọ́ ni ẹ
O mọ̀ pẹ́rù mi ni, máa clear.
Anyway, jẹ́ ká ṣe ní 60-40.
No, it's not done. 50-50 or máa gbé lọ fẹ́ lómi. Má lè ṣe. You will not gain anything from it.
Okay, jẹ́ ká lọ ṣe náà.
No. Jẹ́ ká yanjú nǹkan tó wà nílẹ̀ yìí náà. 50-50, is that a deal?
It's okay.
Fine.
It's okay.
Ọ̀gbẹ́ni, o ti ń wà greedy these few days o.
Greedy kẹ?
Yeah.
Wọ́n pè ń greediness.
No, greediness náà ń pè.
Wàá wo strength of soldiers tó fẹ́ lò.
Mo ní, but kí traces má bàa wà ní ṣe fẹ́ lò tiẹ̀.
Kò sí wàhálà.
Good. Actually, jẹ́ n sáré lọ. Sure, yeah.
Kò sí problem.
Okay. All right.
Ọkùnrin mẹ́ta. Ó yà ń wá owó ìṣá ní gbogbo ọ̀nà.
Kí ni ìtumọ̀ kedere jókòó síbẹ̀? Tó bá dẹ̀ tún dúró, tó bá nídìí nǹkan sìn, á tún pariwo mọ́ ẹ náà ni. Àbí bí aláfiṣe. Kò pẹ́ lẹ́yìn eléyìí, kò tó bí ijọ́ méjì mẹ́ta kan síra wọn. Mo tiẹ̀ ń lọ sọ́jà àjọ tá à ń sọ yìí ni. Bí mo ṣe fẹ́ jáde nínú ọgbà, òun lọkọ yín bá driving wọnú ọgbà wa wá.
Oh, yeah. Báwo ni iṣẹ́?
Ẹ rọra sà.
Ah, Balikis.
Yes, sir.
Bó ló dà?
Mo fẹ́ sáré dé supermarket nígbà yẹn kí n collect àwọn nǹkan.
Mo bọ́ gẹ́gẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà lẹ́sẹ̀.
Ok, o máa ṣe mí ní ọ̀rọ̀ lọ́wọ́ díẹ̀ kan, wá bá mi gbé baby yìí dání ṣùgbọ́n. Ẹ mọ̀ ò ní pẹ́.
Ẹ ní pẹ́ sà.
Yeah.
Ok sà.
Baby, I'm coming, eh? Mo ń bọ̀. Mọ́rọ́láyọ̀, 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 má bá mi sọ gbogbo rubbish tó sọ yẹn. Ah, kí ló ń jẹ́ 60-40 lórí deal tí ń gbé wá? Ah, wá 50-50 lájọ agree lé lórí 50-50 ọ̀hún gọ́sẹ̀ wọ́n agree nítorí pé ìwọ ló fẹ́ provide àwọn boys tó máa ṣe backup fún wa. Má bá mi sọ nǹkan tó ń sọ yẹn, bàbá ńlá pure rubbish nìyẹn náà. Ah.
Èmi lèmi sọ rubbish.
Kí ló wá ń sọ yìí?
Èmi lèmi sọ rubbish.
No, kí ló ń sọ? Sọ fún mi náà. 50-50 lájọ agree lé lórí and that is what we are going to stand by.
Ṣé o ní láti pé kó máa pariwo lé mi lórí ṣá?
Mo ṣe ní pariwo. O try láti take me for granted ni now.
Take it for granted.
Yes.
Anyway, ìwọ náà ṣe eré sọ́nbẹ̀ o nítorí pé wọ́n ló mú deal wá. Then àwọn boys tó ń kára operation tá à ń sọ yìí, táìpẹ́ mi bá lose ọ̀kan náà ọmọdé wọn yẹn, ṣé wọ́n lè stand ni?
Mọ́rọ́láyọ̀.
Or ìwọ fún ara ẹ gan, can you be able to stand this operation? You can't.
I could. I could have, but mo fẹ́ kọ́ mọ̀ pé èmi mo budán.
Kò gbà láàkì ṣe ru ẹ.
No, o try láti take me for a ride now.
Make sure you don't wake her up.
Ṣe kórè mo sọ fún ẹ, my friend.
Mọ́rọ́láyọ̀, má tún ever bá mi repeat nǹkan tó ń sọ yẹn.
Àní mo ń sọ fún ẹ wípé bó ṣe yẹ kó rí.
Mọ́rọ́láyọ̀, àní kó má bá mi sọ gbogbo nǹkan tó ń jẹ́ bẹ́sẹ̀. Ah, kí ló ń sọ?
Ó yọ ìbọn sí mi fìyà mi.
Why not?
Ó yọ ìbọn sí mi.
Yes! Ó wà dubious now.
Kí ló fẹ́ fi ṣe? O fẹ́ pa mí àbí?
Mọ́rọ́láyọ̀, má dẹ́ mi o, owó mi dà.
O fẹ́ fi pa mí?
Owó mi dà, Mọ́rọ́láyọ̀.
So ẹ mú ẹ kì í ẹran bí rẹ ni.
Má bá mi lọ.
Then try your best then.
Mọ́rọ́láyọ̀.
Ọ̀gá, ọ̀gá, ah, torí pé mo rí tó nà bọ́ ni mi lè avoid láti lose yín.
Mo dáràn, ọmọ yìí ti pa mí, ó ti pa mí, wọ́n lè avoid láti lose me. Ṣé
Apá àwọn mo fẹ́ yìnbọn sí i.
You have to shoot, kò yẹ kó shoot. Kò yẹ kó shoot, mo ti dáràn.
Ọ̀gá, mo rí pé nà bọ́ ni, mo rí pé nà bọ́ ni.
Kí ni tí ẹ bẹ̀rẹ̀ ṣe wíwí wọ́n yọ mi? Ṣé bó lè mi ní ṣe wọ́n rí mi disagree to agree ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mo ti.
Ọ̀gá, kí la máa ṣe báyìí?
Ṣé màá sùn jẹ́ bẹ́ẹ̀ táyé gbọ́dọ̀ mọ̀.
Ọ̀gá, ọ̀gá, bóyá máa ṣe lófòrò ni. Bẹ́ẹ̀ ni.
Làálàá kòókòó máa kó má bàa já sófo.
Àfi tó fi kún ìṣòro mi báyìí. Ó fi ṣẹ́jọ́ mi, kí ṣẹ́jọ́ mi.
Kí ló máa sọ kó ṣẹlẹ̀ sí? Kí ló máa sọ kó ṣẹlẹ̀ sí?
Kò yé mi.
Ti dáràn báyìí.
Dáhùn báyìí lọ́wọ́ pa mí, ó ti kó bá mi. Fìjàbí. Ewu wọn bí àwọn tí kù. Tani? Ewu wọn.
Just wait for me.
Yeah. Ó ti kó bá mi, ó ti kó bá mi, ó ti kó bá mi, ó ti kó bá mi.
Kí ló dé? Kí ló wá kiri?
Wọ́n.
Kí ló ń wá ní obìnrin lọ́wọ́ ẹ̀? Kí ló ń wá kiri? Kí ló sọnù? Kí ló sọnù tó wá kiri? Come on, go back to your room, my friend.
Lẹ́yìn yẹn ṣá, bí wọ́n ṣàṣe palẹ̀ wọn mọ́ nìyẹn. Wọ́n bá gbé òkú yẹn, wọ́n bá gbé sínú mọ́tò tọ̀dọ̀ ọkọ yín àti mọ́tò ọkọ yín o àti tọ̀gá mi, ló bá wa méjèèjì jáde kúrò náà ọgbà.
Ènìyàn abinú dúdú. Tàlálà fọkàn tán bí ó ṣọlọ́run ọba. Àtijẹ àti mu èmi àtàwọn ọmọ mi, òun lọkọ mi wá lọ níjọ́ tàwí yìí. Èmi gangan ni mo wá padà pé kó wá bá wa lọ hospital torí ara rẹ̀ ọ̀la ò yá.
Hello dear.
Ah, ìyá, kí ló ṣẹlẹ̀?
Àárín ọ̀la ni o.
Ṣé kò sí?
A wà lọ́sípítù báyìí.
Ah, ẹ ṣé dókítà wa tí attend sí ni?
Àwọn doctors ti lọ attend sí.
Ok, farabalẹ̀, ṣé owó ló máa need?
Owó díẹ̀ wà lọ́wọ́ mi, but owó yẹn gangan kọ́ ni problem o. Ẹbí kò ṣe pé kò yọjú sí wa.
Ẹ ok, ṣá farabalẹ̀, máa yọjú sí yín sìn, ok?
Ok.
Ẹ Ṣẹ́gun, máa jáwọ́ sílẹ̀. Ẹ tí n bá ti padà dé látọ̀dọ̀ ìyá yìí, ó lára ọmọ mi ò yá, wọ́n dẹ̀ wà lọ́sípítù.
Ọ̀gá, ẹ ṣe jẹ́ kí n tẹ̀lé yín ká jọ lọ síbẹ̀.
Ah, no, kò sí need fún yẹn, ok? Tí n bá kúrò ńbẹ̀, màá gbàbẹ̀ lọ sọ́dọ̀ Ọmọrọ́láyọ̀, ok?
Okay, sir.
So bó bá ṣe lọ, màá jẹ́ ọmọ, ṣùgbọ́n ẹ jẹ́ n drop ẹ síwájú.
All right, sir.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Kí ló wá fẹ́ kún?
Àárín ọlá ni.
Àárín ọlá.
Ẹ̀ ń ṣe ló ń gbọ̀n nígbà tó fẹ́ lé gírì.
Ẹ but ṣèbí dókítà ti ń attend sí?
Ẹ wọ́n attend sí lọ́wọ́ mi lé.
Tó wọ́n wá fẹ́ kún tiẹ̀. Look, calm down, ẹ kọ́kàn ní sọmọ ẹ, right?
Okay, doctor tó attend sí mi.
Doctor, ṣé báwo ni condition ọmọ mi báyìí?
Àwọn onídàájí rẹ̀.
Ẹ yà ẹ̀mí.
Ó fẹ́ ní convulsion, but ó ti get better sí i. Àtàwọn máa fi rí bíi wákàtí 2 sísìn, à discharge ẹ fún yín kẹ́lẹ́ máa gbé lọ́lẹ̀.
Ah, thank you very much. Ẹ ṣé gan ni, doctor.
Ṣé gan ẹ.
Ẹ excuse me.
All right. Ṣọ́kùn ẹ̀dẹ̀ ti balẹ̀ ń sìn.
Ah, mélòó ló wà lọ́wọ́ mi? Ẹ mélòó ni mo bí?
Ẹ wo, bí n sáré lọ yọjú sí Mọ́rọ́láyọ̀ ẹ̀, máa padà wá rí ní ṣùgbọ́n.
All right. Ah, ẹ ó tiẹ̀ dá. Èmi náà ti ẹ̀sìn mi. Má gbé lọ.
Kí n má gbé lọ́kẹ̀.
Ṣebí ọ̀dọ̀ rẹ yín lẹ̀ lọ? Tí a bá ṣe tẹ́ ẹ̀ ń bọ̀ lé. Ẹ má gbé lọ náà.
All right. Ah, okay. Ẹ máa rí ẹ tí máa délé ṣùgbọ́n.
Kẹ́lẹ́ máa wò ìgbà tí kìnìún yẹn ṣẹlẹ̀, tí ìbá ṣe pé ẹ pè wọ́n, èmi àti wọn làbájọ lọ, torí àwa méjì lájọ lọ deliver ẹrù.
Hey.
Yàrá òṣùpá kíkọ púpọ̀ ayọ̀ yìí. Ẹgbẹ́ ọmọ yín lẹ̀.
Gbélé, gbélé, gbélé.
Drop it. Go. Lẹ́mú. Oya, etí mélòó?
Méjì.
Oya, ewé. Move. Ẹ sáré. Up, up. Let's go.
Àfi bó ṣe dìrọ̀lẹ́ làwọn arákùnrin kan bá dé. Wọ́n ní ṣé ibi ní ilé Mr. Fijabi? Bá ní bẹ́ẹ̀ ni. Wọ́n láwọn ń béèrè ìyàwó Mr. Fijabi.
À ń patrol lọ, la rí mọ́tò ẹlẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ṣílẹ̀kùn ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin sílẹ̀. Ìgbà tá a máa fi súnmọ́ bẹ̀, a rí ọkọ yín ti kú. Driver license wọn la fi trace address nísìnyí tá a fi débi.
Ẹni sùúrù mà, ẹni sùúrù, kò lè possible. Ah, madam.
Ọmọ mi kọ́.
Àwọn nìkan.
Ẹ̀rẹ́ lómi ní mọ́tò.
Àwọn nìkan.
But kò ju nǹkan bíi 2 to 3 hours sẹ́mi àti wọ́n fi ra alẹ̀ sínsìnyí tí wọ́n ní ìyàwó wọn ló pè wọ́n. Àwọn náà rẹ̀ ló wà níbí, kò yé mi kí ló báwo ló.
Ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́sítù, ó dágbére fún mi, ó lọ lọ sọ́dọ̀ Mr. Mọ́rọ́láyọ̀. Ibi tó sọ fún mi pé òun lọ ní ibùdó ni wọ́n pè wọ́n bá mi nílé, ó má pẹ́ o.
Ẹ madam, ta ni Mr. Mọ́rọ́láyọ̀ yẹn?
Ọ̀rẹ́ wọn ni, business partners ni wọ́n. Madam, take it easy, madam, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ lè mú wa débẹ̀?
Mo mọ bẹ́ẹ̀, mo mọ bẹ́ẹ̀, mo mọ bẹ́ẹ̀.
Mo dárò.
Madam, madam, ẹ jọ̀ọ́, madam, madam. No, madam, ẹ̀yẹ ní sùúrù. Kí wọ́n ṣẹlẹ̀, ẹ̀yẹ ní sùúrù. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ṣẹ́gun, nígbọ́ kí ló ṣe Fìjàbí?
Kò yé mi náà. Àwọn ọlọ́pàá yẹn ló dé ọ̀dọ̀ wa tó sọ fún wa pé àwọn bá òkú wọn ní inú mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì.
Bá òkú Fìjàbí inú mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́gbẹ̀ẹ́? No, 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 kò possible na, kò possible. Àbí ṣé wọ́n rí abẹ́ ṣe òun lẹ́yìn tó kó lọ́mọ ẹ̀ tó ti ju 4 hours lọ?
Yes, exactly bó ṣe jẹ́ nìyẹn. Ṣé ẹ ṣúọ̀ pé wọ́n débi ṣá?
Ó wá síbí báyìí, ó wá síbí báyìí láàárọ̀ yìí, ó wá síbí láàárọ̀ tá a sọ̀rọ̀ at length nínú ilé, ó wá síbí báyìí. In fact, ìgbà tó ń lọ mo tó sin dé ta báyìí tó fi kú. Eruku wo nìyẹn?
Ìgbà tó máa kúrò níbí, ibo ló dágbére fún?
Ó kò sọ fún mi pé òun lọ lé ní, kò sọ fún mi pé òun fẹ́ yà níbi kankan. N tó sọ fún mi nìyẹn.
Ẹjọ́ wọn ò gbọ́mọ kankan débí.
Ọmọ wọn, ọmọ wọn ni.
Ẹ kò gbọ́mọ kankan débi, mi ìrọ́mọ lọ́wọ́ ẹ̀, àbí kí lẹ sọ?
Ọmọ kékeré tó ń gbé dání wá bí.
Ṣé obìnrin lẹ sọ àbọ̀mọ òkúkú àbí tẹ̀wé àbí yẹn?
That's all right, that's all right, that's all right. Ẹ ṣe, tábà tó nídìí àmàdébí.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹkún àti ìbàràjẹ́ tí Mr. Rọláyọ̀ tó ṣe níjọ́ náà, kò dá mi lójú wípé wọ́n lọ́wọ́ nínú ikú ọ̀gá mi ni mo wá pinnu pé màá gbẹ̀san.
Bí mo ṣe kọ́ lẹ́sẹ̀ kọ́ èso, wọn ò tí ì tó bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí mo kọ́ sí Ghana. Mo ní more than 30 houses ní Ghana.
Hey!
Yeah, àjọ máa dé Ghana yẹn náà ríran o.
Gbogbo ayé la máa jẹ o.
Ẹ jí sọ̀rọ̀.
Gbogbo ayé.
Àwọn yẹn, àwọn yẹn, àwọn yẹn.
Ẹni wá.
Ẹ bọ̀, ẹ bọ̀. Báyìí lọ, báyìí lọ.
Ta ni ẹ? Ta ni?
Stay. I'll go like this.
Tòun ti rọrùn, ó jayé ẹlẹ́rìn dòdò lọ.
Báwa náà ṣe gbẹ̀san ikú ọ̀gá wa nìyẹn. Àmọ́ níjọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí. Èmi gan tí mo jókòó yìí, ẹ̀wọ̀n ọdún 7 gbáko ni mo fi gbára. Àmọ́ ìdùnnú mi ni wípé mo gbẹ̀san ikú ọ̀gá mi.
Ṣe gan ni sà. Nǹkan tó wà níbẹ̀ ni pé ṣe rí àwọn ọmọ wọn méjèèjì, Kẹ́misọ́lá àti Àrínọlá, àwọn náà fẹ́ kọjú ìjà síra wọn o.
Àwọn ọmọ wọn wọn wo?
Kẹ́misọ́lá àti ẹ̀gbọ́n ẹ̀ Àrínọlá náà ni.
Ẹ wo madam, ẹ wá máa lọ. Kẹ́misọ́lá àtọ́dún wo lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún wa sí?
Ẹ̀gbọ́n náà, wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀. Ẹ̀yin náà ẹ wà ní picture ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí látijọ́ tí àti rí gbẹ̀yìn yẹn náà láàrin náà kó padà wá sílé yìí mọ́.
Ọ̀nkúrú nǹkan kan náà lájọ ń sọ, ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ gbọ́ mi, madam, ẹ farabalẹ̀. Àlàyé tí yín yé mi, tèmi ni kò yé ẹ̀yin àti madam. Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ rántí pé mo sọ fún yín pé ní ọjọ́ tí Mr. Fìjàbí wá sílé wa last, tèmi ń lọ sọ́jà yẹn, wọ́n ní kémi bá wọn take care ọmọ ìyẹn Kẹ́misọ́lá. Ìgbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, lẹ́yìn táwọn ọlọ́pàá dé, èmi mú ọmọ yẹn, mo mú lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tèmi kan. Ibẹ̀ lèmi ti lọ ń fún ọmọ yẹn lóúnjẹ, tèmi ti ń tọ́jú ọmọ yẹn. Bọ́gà mi ṣe pè mí nìyẹn.
Marcus.
Yes, sir.
Gbọ́, Fìjàbí gbọ́mọ kan fún ẹ lẹ́ẹ̀kan.
Mr. Fìjàbí?
Yes.
Ọmọ. Wọ́n gbọ́mọ fún mi, ṣọ́gbọ́mọ wá ni.
Bọ́ ìwọ ló sọ fún pé mo wà ní.
Bẹ́ẹ̀ ni sà, ṣùgbọ́n nǹkan tó happen ni pé èmi ń jáde lọ sí supermarket làwọn driving. Ṣọ́gbọ́mọ wá ni sà. Mi ò ṣàkíyèsí tó ń bá torí mi tiẹ̀ súnmọ́ mọ́tò yẹn, mo ṣí gate wọn kọjá, mo dẹ̀.
It's okay.
Yes, sir. So wá dijọ́ kan, mo ń bá ọmọ ọ̀gá mi Ayọ̀lá, èmi ń bá ṣeré nínú compound. Bọ́gà mi ṣe rọ́ wọlé nìyẹn jọ́ tá à ń wí pẹ̀lú àgbàrá ẹ̀jẹ̀.
Ọ̀gá, ẹ jẹ́ kí n gbé yín lọ sí hospital.
Marcus.
Sir.
Gba fáìlì tó lọ mi.
Ta ni kí n gbé fún sir?
Lọ gbé ọmọ mi nísìnyí náà.
Ayọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Kọjá kẹ́ máa lọ sí Ghana.
Gá?
Ghana ni kẹ́ máa lọ.
Sá. Kí làwọn ṣe ń Ghana sá? Ẹ jẹ́ kí n gbé yín lọ sí hospital, ẹ jẹ́ kí.
Ṣé o ṣáà mọ ọ̀rẹ́ mi Kofi?
Bẹ́ẹ̀ ni sà, mo mọ̀ wọ́n sà.
Tó bá ti rí Kofi.
Yes sir.
Gbé fáìlì yẹn fún. Tó bá ti gbé fún.
Ìyá, daddy, ẹ jẹ́ kí n gbé yín lọ sí hospital, ẹ jẹ́ ká gbé yín lọ sí hospital, ẹ̀jẹ̀ yìí pọ̀.
Ó mọ nǹkan tó máa ṣe.
Sá.
Lọ gbé ọmọ mi nísìnyí right now.
Ayọ̀lá.
Lọ gbé.
Yes sir.
Kẹ́ máa lọ. Pélébé.
Ẹ má jẹ́ fi yín lẹ̀ báyìí.
Má fi ikú ṣe fàjẹ́. Tó o bá fẹ́ dàbí mo ṣe dà yìí right now.
Ẹ ṣé sà.
Nǹkan tó ṣàṣọ wá di èrò Ghana nìyẹn o. Bí mo ṣáà ṣe save life ọmọ yẹn ní ọdún náà nìyẹn o.
Ṣé pé Kẹ́misọ́lá mi ò kú?
Rárá mà, kò kú.
Ó wà láyé.
So first thing tí mo ṣe bá ṣe dé Ghana, èmi àtàwọn ọmọ méjèèjì, ò ní pé mo change orúkọ wọn for security purpose, because àmọ́ èèyàn tó sì tún ṣọ̀yàn káàkiri.
Ìwọ Ọlọ́run, mo dúpẹ́ o. Ṣé pé mi ò pàdánù ní gbogbo ọ̀nà?
Wá yín o.
Kí ló lè so àwọn méjèèjì papọ̀, àbí kí ló bring wọn papọ̀ tó fi di wípé wọ́n ń bára wọn jà? Àti pé a gbọ́dọ̀ mọ ibi tó wà ká lè wá bá ṣe máa pẹ̀tù sí wọn lọ́kọ̀ọ̀kan yóò jà mọ́.
Ẹ ṣe sá, Ìdí pàtàkì gan-an tí mo ṣe wá trace yín wá síbí báyìí nìyẹn mà. At least tí mo bá débí, èmi mọ̀ pọ́dọ̀ Àrínọlá ni Kẹ́misọ́lá máa target àti lọ. But tẹ́mi bá débí báyìí, ó ṣeé ṣe káyìn mọ àti mú èmi débi tí Àrínọlá bá wà, kí Àrínọlá àti Kẹ́misọ́lá má fi ojú kan ara wọn, because tó bá fojú kan ara wọn, bẹ́ẹ̀ ni àwọn méjèèjì ò bá ṣòfò, tẹnìkan á lọ sí o.
Kí ló fẹ́ fà yẹn?
Ah, madam, another story for another day entirely nìyẹn. Nǹkan tó wà ń bẹ́ẹ̀ sì ni pé káṣá àti ẹ̀ṣin kọ́kọ́ wá bá ṣe máa rí ibi tá a ti máa locate wọn, kó má dàbí ẹni pé nǹkan tó ti ń bàjẹ́ bọ̀ tẹ́lẹ̀ kó kú wá kọ́ pátápátá yángayánga.
Èmi ti kọ Àrínọlá lọ́mọ. Èmi ti lè jáde lè.
Ọlọ́run jẹ́ ìyá gan àṣálẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi o.
Kí láà máa ṣe báyìí o, Ọlọ́run ọba o.
Mo mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ mọ ibi tí Àrínọlá ń gbé?
Jákájá tó bá gbójú títí tó wọlé ẹkùn, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀. Ta ló ti lágbára? Ta ló wà ńbẹ̀? Ta ló ti lágbára mi? Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà.
Arinzo, come out! Wọ́n sọ pé ó bad gan. Wọ́n ló bad gan. But mo fẹ́ kó jáde. Lisa ló ń sọ̀rọ̀. Come out! Wọ́n ló bad gan. Ó ṣe jáde. Mo fẹ́ kó jáde sí mi. Lisa ló ń sọ. Lucy! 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 Talk to me! Talk to me! Talk to me! Kasa kyerɛ me! Kasa, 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 kasa kyerɛ me! Talk to me! Lucy! Arinzo! Arinzo!
Ta ni iná? Kí lórúkọ ẹ gan? Kí ni wọ́n ṣe fún ẹ tó fi lépa mi?
Kẹ́misọ́lá ni orúkọ mi, and I'm here to take the revenge of my father.
Ta ni bàbá ẹ?
Who the fuck is your father? You're going down!
Ṣorí láìsí aṣọ pupa yìí lára àbọ̀n, ẹnikẹ́ni tó bá yìn wá, ìran ló yìn.
I don't care. Arinzo, you're going down. Shoot me! Shoot me! Arinola.
Mami,
Mami, get out of this.
Kí lẹ ṣe ń bí?
Shoot me!
Àbúrò ẹ rèé, ẹ̀gbọ́n. Kẹ́misọ́lá.
My dear, àbúrò ẹ ni.
Kẹ́misọ́lá ni. Àbúrò ẹ ni, ẹ̀gbọ́n.
Fọlákẹ́.
She's lying. No! No! Fọlákẹ́, she's lying. She's a bloody pathetic liar. Lisa, she's your sister.
Let's go. And move.
Àbúrò ẹ rèé, ẹ̀gbọ́n. She's your sister.
You are surrounded by the police. Drop your weapons. Drop it! I said drop the weapon. I said drop those weapons now. Drop it!
Mama. Bridget.
Ah! Drop your weapon! Drop it!
Akẹ́ṣinlógún tán, ẹṣin jagun tán, àtúnbẹ̀ṣin òun àtúnfi borí.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ wá rí ọ̀la o.
Ẹṣin bímọ púpọ̀, ó torí ọmọ tẹ́rí gbàgbọ́.
Ẹ bá mi
Ọ̀pọ̀ ọ̀daràn tó ń bẹ nígboro ẹ̀sán wọn ò dédé dájú.
Ẹ bá rí ọ̀la
Ló fi yẹ ká ṣọ́ra, ẹ̀yin ọ̀dájú olójú kòkòrò tó ń fẹ́ rúgbà bùkún. Jàgídíjàgan olè alọ́nilọ́wọ́gbà, ẹ̀yin lẹ́fà, ẹ̀yin lórísun gbogbo wọn. Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin òdèdè jà, ẹṣin òdèdè pariwo. Akẹ́ṣinlógún tán, ẹṣin jagun tán, àtúnbẹ̀ṣin ọ̀hún àtúnfi borí.
It's so sad that you have to live under these conditions, circumstances. You chose the right path. You don't have to feel responsible for someone's actions. All I'm trying to say is that life must still go on. You played it right, you know. Perhaps it's destiny. Anyway, we will miss you greatly. The entire police force and myself.
Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì ló
We wish you well in all your future endeavors.
Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ jákùn kò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyá ejú màmá mi máa wẹ́nẹ̀ bẹ̀bí mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì ló tètè mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ jákùn kò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyá ejú màmá mi máa wẹ́nẹ̀ wá mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ kan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run o. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ní jẹ́. Torí òkèlè yọ̀ọ̀dà, ó torí ẹran yọ̀ọ̀bọ. Ta ló kú títí tẹ̀sí oúnjẹ pẹ̀lú rẹ̀? Ẹ̀rí òkèlè gbígbẹ tòun ti rọrùn, ó jayé ẹlẹ́rìn dòdò lọ. Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ kan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run o. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ní jẹ́. Kábíyèsí lọ́lọ́run kò sẹ́ni lè bí ọ́. Ọ̀dákẹ́ṣe ń ọ̀dákẹ́kọ̀ọ́ àtọ́mọ bí ọ̀rọ̀ ń lọ. Funfun lọ́lọ́run kò sí ayídáyídá nínú rẹ̀ bí ènìyàn. 20 ọdún, 30 ọdún, dandan wá gbẹ̀san ibi. Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ kan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run o. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ní jẹ́. Ìkà ló dá rúdurùdu sílẹ̀, Ọlọ́run mi kì í ṣe bí. Ká tó ṣe kárò dáadáa, kódà ẹ wo bí Ọlọ́run gbé ṣe yìí gbà náà ìjìnlẹ̀ ni. Ọmọ ìkà lè pàlà ìmọ̀ láti gbẹ̀san ìkà tó bí. Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ kan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run